Bàbá wo, kọ́lọ́hún ọba láàánú kó ṣàánú wa ni. Ṣé ohun tí mò ń sọ ó yé yín, bàbá wo? Ọlọ́run ti ṣàánú wa already. Láti Germany mo ti ń sọ̀rọ̀.
Mò ń gbọ́ yín máa, ẹ máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lọ.
Ara mi ò yá, mo sick gidi gan. Mo wá ń sọ fún dókítà ń pé máa kú, ó ní láíláí kí n má sọ yẹn mọ́ ṣe kí sọ pé ṣé mo lè ṣiṣẹ́, ibẹ̀ làwọn wà. Báwo mo ṣe fẹ́ kú? Ṣé bọ́dọ̀ ní túnlù ṣe? Ó sọ fún mi pé mi ò lè kú sẹ́ẹ̀, kí gbàgbé. Èwo ni kú? Kí mo sọ pé ṣé mo lè ṣiṣẹ́, mo wá ń sọ fún pòkè ṣé mo lè ṣiṣẹ́, ó ní àárín ẹ̀hún tóun fẹ́ gbọ́ nìyẹn. So kíní yìí ó dàbí ẹni tó ń para ni, ẹni tó ń lo cream sí body. Cream kọ́ ló fẹ́ mú ara jọ̀lọ̀, ẹ̀jẹ̀ ní ká kọ́kọ́ tún ṣe ná. Tẹ́jẹ̀ bá ti bàjẹ́, gbàgbé lórí cream.
Òye ọ̀rọ̀.
Tí n bá lọlé, tí n bá gbanú òrùn, èmi máa ń sunkún nítorí òrùn yẹn ó máa ń ṣe wáàsí fún mi ni. Mo máa ń wò ó pé ṣé inú òrùn yìí náà làwọn èèyàn ń gbanú ẹ̀ tán fi ń ṣìkà, àbí ẹni tí ń bóra gan-an ó dàbí kó ti mọ jọ́ọ̀jì ara ẹ̀.
Hello.
Ṣé ohun tí mò ń sọ ó yé yín?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
So kíní yìí ó wà very simple. Ẹ wò ó nísìn ní Jámánì, ẹ máa gbọ́ o, àwọn mọ́ṣáláṣí wọ́n fọ́ gbogbo ẹ̀ ni, wọ́n fọ́ gbogbo mọ́ṣáláṣí, wọ́n fi ń san, wọ́n fi kọ́ ṣọ́ọ̀bù. Ẹ máa gbọ́ o, ṣọ́ọ̀bù yẹn máa san tax, ọjà nú ẹ̀ máa san tax, ẹni tí ń tajà nú ẹ̀ máa san tax, ẹni tó fẹ́ ra gan máa san tax, ṣọ́ọ̀bù yẹn gangan máa san tax fún rẹ̀. Ṣé ti rí?
À ń gbọ́, à ń gbọ́ yín mà.
So kíní yìí àtilẹ̀ ló ti wọ́. Owó wọn àtẹwọ́ láfíríkà, ẹ̀dá ìnáwó ń patí. Ṣé orí wa pé ṣá? Ṣé wọ́n ń tẹ̀wọ́ láfíríkà ni? Òyìnbó náwó, kì í ṣe pé òyìnbó ò òyìnbó lè wọ jíǹsì ẹyọ kan 5 million. Ìhun tó bá wọ̀ àti ìhun tó bá wọnú ẹ̀ àti ibi tí ń gbé, ìhun ni ó sọ ohun èèyàn tó jẹ́ fún yín.
Tó.
Kì í ṣe pé ká mọ owó níná kọ́, ó dàbí ẹni tẹ̀mí ògùn ni kò ráyé wá, ẹni tẹ̀mí ẹ̀ gùn òun ló ráyé wá, kì í ṣe owó.
Kọ́lọ́ má jẹ́ kẹ́mi wá ogungun yàmà.
Ẹ̀mí gígùn ni, ẹ̀mí gígùn òun ni ó pe àwọn. Ẹ má wo owó ẹni tó ti dàgbà, ẹ òun ni ọ̀dọ́ ènìyàn ti máa ń kẹ́kọ̀ọ́. Ẹ wo àwọn ọ̀dọ́ tó fẹ́ tún ọ̀la ṣe, ẹ wo bọ́n ṣe ń kú. Ó yá, tẹ bá dé Jámánì yìí, àwọn àgbàlagbà náà ń ṣòṣèlú, àwọn ọ̀dọ́ wọn ráyè, oníkàkú wọn ń lọ oúnjẹ tùǹgbà ń tiwọn ni. Mò ń ibi tí mo ti ń ṣiṣẹ́, mò ń kó pampers ní ìgbẹ́ ni mò ń kó ibi tí mo ti ń ṣiṣẹ́ o. Ṣé ohun tí mo sọ ó yé yín?
Àgbọ́yé, àgbọ́yé.
Ìjọba tó sọ fún mi pé n gbọ́dọ̀ ṣiṣẹ́, mo ní kán jẹ́ kí n fi ṣe movement ara mi fún body mi. Ṣe ti rí gbogbo ewé tí mo sì ń lò, wọ́n ní màá máa lo ewé lójoojúmọ́ fún ọdún 5. Ṣe ti rí báyìí? Lọ́fẹ̀ẹ́ tún ni.
Tó.
So ibi tí mo ti ń ṣiṣẹ́ yẹn, àwọn àjẹ́ tún ni, àjẹ́, àwọn àjẹ́ ni, nítorí pé ìjọba kápá wọn, ó mú wọn mọ́lẹ̀. Ẹni àwọn tó tún burú jù wọ́n lọ ló fi tì wọ́n, wọ́n wá ń tọ́jú wọn, wọn lè gbádùn tán máa fi kú. Kò síbi tájẹ́ ò sí bọ̀tù tí ìjọba bá fi wọ́n lẹ̀, wọn lè tún lù ṣe, wọ́n fẹ́ bàlú jẹ́ ni. Ó yá, kí ni ìjọba ṣe fún wọn? Wọ́n wálé fún wọn, wọ́n á fèèyàn fi tì wọ́n nídìí. Ó yá, inú wọn lèmi wà, èmi fẹ́ nu yàrá wọn ni, kí kó pampers kí nu yàrá, ó tán. Àwọn ẹni tó fẹ́ fún wọn lóúnjẹ ọ̀tọ̀, ẹni tó fẹ́ lówé fún wọn ọ̀tọ̀, ẹni tó fẹ́ wẹ̀ fún wọn ọ̀tọ̀, ẹni tó fẹ́ ṣe wẹ̀ fún wọn ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní iṣẹ́ tí rí ṣé tí pẹ̀lú yẹn ò lè bàjẹ́, nítorí àwọn tó fẹ́ bàjẹ́ ti wà ń dúró lóòótọ́, but ìjọba ti tún kó àwọn èèyàn kan tó lágbára jù wọ́n lọ, tẹ́rí wọ́n pé wọ́n ti tún kó tì wọ́n. So owó kọ́ nìyẹn fi ń tún lù ṣe, ọpọlọ ní àgbẹ̀ ọpọlọ kalẹ̀ ní ọpọlọ lágbè kalẹ̀. Bẹ́ẹ̀ ṣé ń wò mí yìí, mí pa ṣé ń tó lọ primary two, ṣó lọ léèwé?
Hello.
So lọ́dọ̀ wa bí ìyẹn ò lè jẹ́ sweet ní ti kò jù sílẹ̀, onítọ̀hún gan máa wo rẹ̀ bí wèrè ni, ó máa jù sínú báàgì àbí kò jù sí àpò ni. So kíní yìí àtilẹ̀ ló ti wọ́. Ẹ wò ó, Monday mọ́tò tó fẹ́ kó ìdọ̀tí, tó fẹ́ kó nylon, Monday ni. Èyí tó fẹ́ kó pálí, Tuesday ni. Èyí tó fẹ́ kó oúnjẹ, oúnjẹ ni o, tó fẹ́ da oúnjẹ nù, Wednesday ni. Èyí tó fẹ́ dalẹ̀ gangan nù, Thursday. So ọkọ̀ tí ń dalẹ̀ nù wọ́n yìí kàn í ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ọkọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú ọjọ́ ẹ̀ tó fi ń kólẹ̀ ni. Èyí tó fẹ́ kó nylon, òun náà ní ọjọ́ tiẹ̀ náà. Ṣé kí n pé wọ́n fúnra wọn láàyè, wọ́n fàyè lẹ̀ fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
So kí la wá ń sọ?
Tó.
Ẹ́.
Ok, tax nísìnyí wọ́n ń yọ lérí wa. Ìwọ tó bá ṣègbéyàwó, tax tán fẹ́ yọ lórí ẹ̀ ọ̀tọ̀. Ìwọ tó ń dá gbé, tax tán fẹ́ yọ lórí ẹ̀ ọ̀tọ̀. Tax yẹn ni wọ́n ń kó jọ. Jámánì ò ní nǹkan kan, tax yẹn náà ń kó jọ náà fi ń fún àwọn ẹni tí ò ní nǹkan kan. Ṣé ń gbọ́rọ̀ mi? Àtọmọ tán bá bí, tóun náà bá tún dàgbà, wọ́n á tún yọ tax lérí ẹ̀, òun náà máa tún fẹ́ lòmíì lóúnjẹ.
Àgbọ́yé, àgbọ́yé dáadáa.
Ìwọ ló kàn wọ́n pé à mi ìfẹ́ jẹ́ ajẹ sàárà, àṣẹ sàárà mo fẹ́ jẹ́. Àwọn èèyàn kan sì wá wà lé wọn ẹ̀ kọ́lé. Ilé kíkọ́ kọ́ lọ̀rọ̀ náà. Ilé ìjọba ti kọ́lé kalẹ̀, ìjọba ti kọ́lé, ó ti ṣètò kalẹ̀. Tó bá wù ẹ́ tó fẹ́ gbalé olówó ńlá ni ilé ní bíbá yìí, ilé ní bíbá yìí, ọdún ọdún ilé tí mò ń gbé nísìnyí, ọ̀fà ilé náà ti wà bíi 50 years tí wọ́n ti kọ́. Ó dà ẹ́ ṣe bí pé òní ni ibi tẹ́mi gan gbé, ó tún náwọn ẹni tí ń nu bẹ̀. Ó yá, gbogbo ẹ ti ń bá ṣe rí gbogbo ilẹ̀ tí mo sọ yẹn, àti ilẹ̀ àtẹni tó fẹ́ nu ilẹ̀ àti gbogbo kinní, ó ti wà nú owó ilé. Ó ti gbogbo àwọn ti kó pọ̀ mọ́ owó ilé. Táàsì gbogbo wọn ó ti ń bára wọn ṣiṣẹ́. Owó ilé nìkan lèmi fẹ́ san àtowó ná. Owó ná yẹn bó bá ṣe lò ó sí ni. Ìgbà tí ò bá sàlàáfíà, báwo ni ìlú ṣe fẹ́ da?
Tó.
Eléyìí ó ẹ̀yin náà mọ̀ wò ó, ẹ̀yin ẹwà àwọn tí ń tàgbo jẹ̀dí, àmúle, ara le, ọ̀pẹ́ ẹ̀yìn kínní kan ni kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ìlú tọ́mọ́tì ń tà bẹ́ẹ̀ kò lè kò ìlú ò lè lọ wájú sẹ́ẹ̀. Wọ́n lọ bọ́ wọ́n rape èèyàn. Tẹ́ èèyàn bá ti ń ta àwọn àgbo yẹn tó ń ta títì ni àwọn mọ̀mọ́ lọ rape èèyàn. Ńgbà tó bá ti lò ó, tó bá ti gbòdì lára wọn. Ẹ jẹ́ ṣe fẹ́ gbọ́ òótọ́, gbogbo àwọn tó wà ní Nàìjíríà wọ́n ti wà depression, ọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Àkọ́kọ́ náà, kò sí ààbò. Èkejì, oníkàkú ń ṣe ohun tó wù ú. Eléyìí ó gbóúnjẹ kalẹ̀, wọn fẹ́ ṣèwádìí ẹ̀, wọn fẹ́ gbé lọ làbúà kan ṣe tẹ́sì fún oúnjẹ yẹn pé ṣé oúnjẹ yìí nǹkan tán lè jẹ nàbí kì í ṣe ohun tán lè jẹ. So wọ́n ti pa gbogbo èèyàn sáyè. Tí n bá wálé báyìí ọ̀sẹ̀ 2 yẹn, tí mo bá ti gbọ̀n kádà, nítorí ara wa tẹ̀ ń wò yìí tọ́lọ́run dá wa yóò dàbí screwdriver ni wọ́n dì bí kándì nǹkan ni. Tí n bá gun ọ̀kadà fún ọ̀sẹ̀ 2, tí n bá padà dé Jámánì, mo tún mọ́ padà lọ tọ́jú ara mi nítorí ara náà ò dàbí bí mo ṣe. Kí lẹ ń sọ yìí? Ọ̀nà ti bàjẹ́, kò sí nǹkan kan. Ọ̀nà yìí pápá wà nù ehun tí ń fúnyàn lẹ́mìí gúngùn. Tí táyà wájú tó bá ti wọnú kòtò báyìí, ọpọlọ yẹn ò tún ṣiṣẹ́ nọ́mà mọ́. So kí la wá ń sọ ẹ́? Kí la ń sọ? Àná wà ní nǹkan kan, a sì ń ya kan ń gara lásán ni, kò sí nǹkan kan. Tó Yorùbá Nation, Ọlọ́run ọba wa gbà ó. Tó Ọlọ́run jẹ́ kẹ́mi gbogbo wa gùn sí ní ti dáadáa. Ọlọ́run ó sì gbogbo ẹ̀ náà kàn fi ń kọ́ lọ́hùn lọ́hùn ni. Jámánì Ọlọ́run iṣẹ́ ni ẹ̀ lè fọlọ́hùn bẹ̀ wọ́n sẹ̀. Ẹni tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ lè fọlọ́hùn bẹ̀ kó gbọ́. Àwọn ń bẹ Ọlọ́run iṣẹ́ ni pé ó yá dìde, ó yá, ó yá, ó yá. Àwọn ń bẹ Ọlọ́run iṣẹ́ ni. Àá jókòó síbi à ń lọ ṣọ́ọ̀ṣì, àní wọ́n lọ ṣọ́ọ̀ṣì bí wọ́n lọ mọ́ṣáláṣí sẹ́ wọ́n lọ. Ó ṣẹ́rí, ẹ jẹ́ ń sọ kinní kan fún yín. ID card yín tó bá ti due, ìwé ilé ti due, àkáǹtì yín ti due, gbogbo nǹkan náà ti due papọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni kò bára wọn ṣiṣẹ́ mọ́ nìyẹn. Olú ẹ ti dòkú nú ayé nìyí. So kọ́lọ́wọ́n ọba láàánú kó ṣàánú wa ni. Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣé gan ma, ẹ kú ohun.